Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo, ayérayé, mo wá yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo, bàbá mi, ọkọ mi, mo wá yìn ọ́ lógo ni. N ò lẹ́nu ẹjọ́ wẹ́wẹ́, n ò lẹ́rẹ̀ẹ́kẹ́ ṣe, mo wá yìn ọ́ lógo ni. Dákun dábọ̀ gbọ́pẹ́ mi, n ó mọ̀ yìn ọ́ lógo ni. Ayérayé, àlẹ́nu ọjọ́, àlẹ́nu ẹjọ́, àlẹ́rẹ̀kẹ́ ò ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àlẹ́nu tí ń ro ẹjọ́ wẹ́wẹ́ káàkiri. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ náà ló tọ́ sí wa. Ọpẹ́ ló tọ́ sí mi, ọpẹ́ ló tọ́ sí yín. Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóòrè ní. Àwa yìn Ọlọ́run alààyè lógo nítorí gbogbo ẹni bá ti gbápá tó ṣe é gbé, tó gbẹ́sẹ̀ tó ṣe é gbé, tó ṣe, ẹ̀hẹ́n, tó mí ẹ̀mí, tó sì mí síta, tó mí sọ́hùn, tí wọ́n gbé nǹkan kan síbẹ̀ tó fi ń mí, ẹ rí pé ó yẹ ká máa yin Ọlọ́run lógo náà nítorí pé ọ̀rọ̀ wa ò gba ẹjọ́ wẹ́wẹ́. Kí tí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí lénìí, èmi nìkan kọ́ ni mo dá wá. Èmi àti èkejì mi la jọ wá lénìí. Ẹ mọ̀ rí wa báun náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ mọ̀ rí wa, ẹ ti mọ̀ pé èmi ò ní dá wá sórí ètò, ẹyẹ tèmi kì í fò kó fi apá kan fò. Ṣùgbọ́n èkejì mi la jọ wá lénìí. Ayọ̀gbénú, ó wá bá ń kí àwọn ará ilé.
Ǹlẹ́ Aláṣàkẹ́.
Àbí bò ni ọ̀rẹ́ mi? Ṣé dáadáa lọ jí?
Dáadáa ni, mo fẹ́ràn orúkọ yìí.
Gbogbo ilé náà ńkọ́?
Mo sì fẹ́ràn ohun tó fi gbé e, tó fi júbà Elédùmarè.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun náà ni a tó pé bọ.
Bẹ́ẹ̀ ni.
A tó bọ bí orí.
A tó fi iṣẹ́ ogun rán.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ jíjí ǹjí tèmi náà jí lówùrọ̀ yìí, mo rawọ́ ẹ̀bẹ̀ sélédùmarè. Elédùmarè ní kí lohun tí mo wá fẹ́, ó ní Ayọ̀ ń gbénú béèrè ohun tó fẹ́ lọ́wọ́ mi.
Ó yá, béèrè.
Mo ní Elédùà, èmi fẹ́ ire owó. Mo fẹ́ ire ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ àlàáfíà.
Èmi gan fẹ́.
Àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Mo ní mo fẹ́ ẹ fún mi. Mo ní mo fẹ́ ẹ fún Ọlá Aláṣàkẹ́.
A tún fẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ wa.
Mo fẹ́ fún gbogbo ilé-iṣẹ́ Kaftan Television.
Bẹ́ẹ̀ ni.
Àwa fẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ ìjíròrò òwúrọ̀ pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Ire owó, ọmọ, àlàáfíà, àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ kó bá gbogbo wa lẹ́ẹ̀dẹ̀ ní gbogbo ibi tí a bá lọ láṣẹ Èdùmàrè.
Náà kó máa bá wa.
Ẹ máa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí, special edition. Ọ̀tun ọ̀tun lọ́lọ́run jẹ́ ká máa yọ.
Special ni. Ọ̀tun ni, bẹ́ẹ̀ ni. Bá ṣe máa bá a náà nù lẹ́ẹ̀kọ̀ọ̀kan báun.
Láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ òun lèmi ń jẹ́ o, èmi lọmọ dúdú Yẹmí, èmi lọmọ wọn lóńdó lókè àgbè àkókó. Màmá pè mí lọmọ àgbógbómọ̀jà, ọmọ wá, ọmọ wò, ọmọ àgbógbómọ̀jà. Èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, àwọn bàbá tèmi ní méjì káyẹ̀nà bí ọkọ agbára ló tó bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Àwọn wọ́n ta òdòdó títí títí tí wọ́n fi ra Fúlàní.
Ó wà ó.
Oríkì bàbá tó bí mi lọ́mọ ni. Ẹ káàbọ̀ sórí ètò náà.
Ọ̀rọ̀ láwọn sọ láṣẹ Ọlọ́run ọba, àkúkú ní ṣe ọ̀rọ̀ sọ.
Àmín Èdùmàrè.
Ayọ̀gbénú, ẹ kú ohùn, kú àtótónu. Gbogbo ẹ̀yin tèmi nínú ilé, ẹ ti rí ojú wa lóòrọ̀ èní. Ṣùgbọ́n ẹ sì mọ̀, tí n bá ti dé, ó di dandan kí n sọ ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré kan tá mú dání, ẹ̀hẹ́n, fún ti èní. Ọ̀rọ̀ ìmọ̀ràn tí ń wá sọ lénìí, bí èmi bá sọ díẹ̀, ọ̀rẹ́ mi náà yóò bá mi fi eléyìí tó kù kún. Ọ̀rọ̀ ìmọ̀ràn tí màá sọ, tí màá pe àkórí ẹ̀ ní "Má wo ẹṣin ẹlẹ́ṣin sáré."
Sáré.
Àgbànú.
Ẹ má jẹ́ ká wo ẹṣin ẹlẹ́ṣin sáré. Nítorí pé bí Táyé ṣe yan tiẹ̀ kọ́ ni Kẹ́hìndé yàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ la yàn. A lè jọ wá, ẹ lè jọ jẹ́ ọ̀rẹ́ àtọ̀rẹ́. Ṣùgbọ́n ìpín kálukú ó yàtọ̀ọ̀tọ̀. Ní gbogbo ibi tí a bá ti bára wa lẹ́nu iṣẹ́ kan tí à ń ṣe, ẹ yé jẹ́ ká máa wo ẹṣin ẹlẹ́ṣin sáré. Má sọ pé torí ọ̀rẹ́ mi ti só, èmi náà ń rè yàgbẹ́ bá di.
Àfàìmọ̀ kó má jẹ́ pé imí ni ó jáde ń bẹ̀.
Ó yàgbẹ́ bá di. Ẹ dákun, ní gbogbo ibi tí a ti wà pátápátá tí a ti ń gbọ́ ohùn wa lóòrè ní, ìwà tí ò dáa ni ká máa mú ojú sí nǹkan ọmọlàkejì tó jẹ́ pé a ò tẹ̀ wá ní gbájúmọ́ tiwa mọ́.
Ohun t'Ọlọ́run jogún fún wa gan.
Wà á máa pé, "Lágbájá ti ṣe gbá, lágbájá ti ṣe tàmẹ̀dò, lágbájá ti ṣe kíní, èmi náà," tó sì mọ ìpinnu àti nǹkan tí Ọlọ́run ní fún ayé tí ẹ.
Fẹ́ lè bá.
Àyọ̀gbénú, kí lórí sọ sí ọ̀rọ̀ yẹn ní ìṣẹ́jú kan?
Ohun tí mo tiẹ̀ fẹ́ sọ ní ìṣẹ́jú péréte ni pé ẹṣin ẹlẹ́ṣin tí ìwọ ń wò sáré yẹn, ṣé o mọ ohun tí ẹṣin yẹn ń mú mọ́ra bó ṣe ń sáré yẹn?
Ó sú mi.
Kútúpà, kútúpà, ẹṣin gbàǹgbà. Ṣé o mọ ohun tó ń mú sáré, ohun tó ń mú mọ́ra?
Ẹṣin dondo.
Bóyá ìrora kan tí ẹ wà lára ohun tó fi ń mú ṣagbára.
Pancake, pancake lẹ́yìn rí.
Ó mọ̀.
Àwòrán orí Facebook.
Ẹṣin tó ń sáré yẹn, pátákó ẹsẹ̀ ẹ̀, o mọ̀ bóyá ó ń dùn ún tó ṣà ń wò pé òun gbọdọ̀ sáré yìí lásàlà, lásàyè ni. O mọ̀ bóyá tó bá máa fi sá déwájú, ó ṣe é ṣe kó ṣubú. Tí ìwọ ò dẹ̀ mọ̀, tó dẹ̀ ní, "Ah, ẹṣin yìí ń sáré, mo gbọdọ̀ lè bá."
Ẹṣin tèmi ò lè sáré.
4G light ló ń lò, mo gbọdọ̀ tẹ̀lé.
100G.
Àwé ò bá rọra, ìmọ̀ràn tiwa nìyẹn lówùúrọ̀ tòní.
Ẹ̀hẹn, ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan yẹn tàbí méjì gbámú nínú gbogbo atótónu tèmi àti èkejì mi ti ṣe náà ni. Gbogbo ọ̀rọ̀ náà ò ju pé ẹ má jẹ́ ká máa wo ẹṣin ẹlẹ́ṣin sáré ní gbogbo agbègbè, ẹnu iṣẹ́ ni, nínú ilé ni, nínú
Ìrìnàjò ìgbéyàwó gan ni, nínú ìrìnàjò ọ̀rẹ́ sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin mi nítorí pé ìyàwó ẹ̀ ń ṣe dáadáa, yóò ṣà mọ́ sáré ni. "Ah, obìnrin ò lè là mí o, obìnrin ò lè lọ́wọ́ wọ́, obìnrin ò lè ga sókè ju tè." Ìyàwó tó fẹ́ o, níṣu lọ́kà o.
Èmi ló lórí ilé, ṣé ìgbéga titi ẹ̀ ṣe bá jọ ní ni? Wọ́n ṣà ti sọ wá dọ̀kan náà.
Ṣé ń rí mi báyìí?
Nínú ilé, nínú compound, flat ọ̀kan sí kan, ṣe mọ̀ pé àwọn míì á máa wo ẹṣin ẹlẹ́ṣin sáré.
Ìyún ló pọ̀ jù.
Nítorí pé àwọn tenant A, wọ́n ti ra mọ́tò tuntun, ẹṣin kútúpà kútúpà. Àwa, ẹ̀yin náà bóyá bí ẹ̀yin màdàmú, ẹ wá ń ti àwọn daddy pé, "Ah, ṣé ẹ̀yin náà ò ṣiṣẹ́ ni? Àwa náà lè lo mọ́tò yẹn náà."
Ìyẹn ló ti ẹ̀ pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ní ìyàwó tó ti sún ọkọ ẹ̀ lọ ṣe nǹkan tí ò da nítorí wo irú aṣọ tí ìyá alágbájá ń wọ̀, wo irú aṣọ tèmi ń wọ̀, gbá, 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 gbá. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa wo ẹṣin ẹlẹ́ṣin sáré, kí gbogbo wa ká gbé jẹ́ fórí.
Ṣé ẹ dẹ̀ mọ ohun tó máa ń sábà ń fà á jù? Àyàn ojúràn ti pọ̀ jù fẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
O ò ní, o ò jókòó sílé ẹ. Ibi tí wọ́n ti fìwé pè ẹ́, o gbọdọ̀ dé bẹ̀.
Wọ́n máa yọjú ràn.
O fẹ́ lọ monitor life wọn. O fẹ́ mọ aṣọ tí wọ́n fẹ́ wọ̀. O fẹ́ mọ oúnjẹ tí wọ́n ń jẹ.
Oúnjẹ tó ń jẹ.
O fẹ́ mọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe.
Tí wọ́n ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló danú délẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ ni, àmọ́ Bẹ́ẹ̀.
àmọ́ ìtínú rùn. Báláǹgbá bá dẹ̀ ṣe danú délẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa yan fandafanda tó.
Before.
Bó bá fò jábọ́ sí gbàgà, bẹ́ẹ̀ ni ó tún gbórí sókè, yóò tún ṣe báyìí.
Before nǹkan, a tún múra, a tún sọ báyìí, a tún sọ báyìí, a tún
Packaging ni o. Kò sẹ́ni tó mọ ibi táláǹgbá fi ṣubú yẹn.
Bóyá ó ti ń dùn.
Bóyá ó ń dùn, bóyá ó là mọ́kúta ìgbàgà.
Ó na Package.
Ẹ̀hẹ̀. Ẹ jẹ́ rọra, ẹ rọra o.
Wọ́n ti gbọ́, gbogbo ẹ̀yin tèmi ló dá mi lójú pé ẹ ti gbọ́. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, èmi àti ọ̀rẹ́ mi náà lájọ máa ṣètò lọ́jọ́ tèní. Ẹ gbádùn ẹ̀ bí èbó ti ń gbádùn sìgá náà ni.
Wọ́n jọ gbádùn wa. Ẹ má jọ gbádùn èmi nìkan kí n má bàa finish.
Ẹ gbádùn ètò.
Ah, okay.
Ètò.
Ṣé mo ṣe bó ní wọ́n gbádùn mi?
Èmi ní èmi àti ọ̀rẹ́ mi lájọ ṣètò léni. Ẹ wá gbádùn ètò wa. Ẹ gbádùn ẹ̀. Ó túmọ̀ sí pé ẹ gbádùn ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ dọ́ba léni. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, à ń ká fi ẹsẹ̀ rajó, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ò bí àwa tí ń mi orí, tá ń mì bí légbèlégbè nínú ilé agodo wa ń bì, a mọ̀ pé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ń mì. Tá a ṣà ń mì líkì, ẹ ti mọ̀ pé
Ẹ ṣáà máa
Ọ̀sán tí ó dùn, àtàárọ̀ náà ni ó ti bẹ̀rẹ̀.
Láti máa mọ̀ láti dájí.
Kẹ́nẹ̀.
Tákùkọ bá ti ń kọ.
Ẹ̀hẹn. Wọ́n sì mọ̀ pé tí ètò ìjíròrò òwúrọ̀ bá ti dé báyìí, fàájì kan ti dé nù. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹrẹbẹ̀ntẹ́.
Àbí bò wà ní? Ẹ o, ẹ ti mọ̀ pé àyájọ́ ọjọ́ tá wà yìí, àjọ tá máa ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ tá wà yìí ni. Kí ni àwọn àṣà àti ìṣe tí àwọn bàbá wa tí wọ́n ń ṣe, tí ó fi mú ayé gún, ní àsìkò ìgbà tí wọn? Kí ni àwọn nǹkan tó jẹ́ pé àwa gan ń ṣe ta ti fi ń ba ojú àṣà jẹ́ àti gbogbo ẹ̀? Òun náà la máa mú sẹ́nu léèní tá máa fi sọ̀rọ̀. Léèní a máa sọ̀rọ̀ nípa ìmúra ní ilẹ̀ Yorùbá àti agbègbè wa pàápàá. Kí ni, bí àwọn bàbá wa ti ń múra láyé ìgbà yẹn tí ń yẹ wọ́n? Kí ni ìmúra gan tó ń ṣe láti mú ìdàgbàsókè bá agbègbè àbí ilẹ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ní èmi àti èkejì mi tájọ máa máa yànnàná ẹ̀ lórí ètò léèní. Nǹkan ẹyọ kan tí ẹ̀yin ṣà máa ṣe fún wa ni pé kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan.
Kẹ́ ẹ wá wá nǹkan tẹ́ ẹ máa ta sọ́fun bí tàwa náà báyìí.
Bẹ́ẹ̀ ni, bí i tiwa lórí ètò. Ọ̀rẹ́ mi ṣà fẹ́ràn, ó fẹ́ràn ẹnu tó dùn.
Ah, ayé kan ló wà kò pé méjì.
Ẹlẹ́nu, ẹlẹ́nu dídùn ni ọ́.
Ah, mo gbà bẹ́ẹ̀. Ah.
Ayọ̀gbénu ẹlẹ́nu dídùn.
Mo gbà.
Ṣé tí ẹ rí ẹnu tí a fi ń sọ̀rọ̀ yìí? Ó ṣe dandan, ó ṣe pàtàkì ká máa gbé nǹkan sí.
Ṣé ògógó mọ nǹkan tójú wa ń rí nínú studio bí?
Ah. So ń wáìnì mi ni. Ayọ̀gbénu.
Ọ̀pọ̀ màá ṣe máa wí.
Ah, kí ni?
Ayọ̀ lójú wa ń rí o.
Ayọ̀ ni.
But nígbà tá a bá ti gorí sẹ́ẹ̀tì báyìí, kò sí jíjẹ.
Ire ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àfìgbà tá a bá tún tó break.
Bẹ́ẹ̀ni. Láti òwúrọ̀ títí dòru.
Kaftan TV wá kẹ́ wa pé ká máa gbé nǹkan sọ́fun.
Ká máa gbé sọ́hun. N tó dáa ni. Ẹ̀yin ará ilé náà, ẹ̀yin náà sì lè kẹ́ wa ká máa gbé nǹkan sọ́fun.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá jù sí wa, àwa ó hàn.
Ó di dandan.
Àwa ó hàn nínú yàrá agodo wa ńbí.
Goalkeeper tó mọ nǹkan mú gidi gan ni wá.
Àwa mọ̀ mú jù. Tó bá tiẹ̀ ti jẹ́ nǹkan tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá bí ọ̀bọ̀kún. Ọ̀bọ̀kún ọlọ́yẹ́.
Èyí tá à ń bá bọ̀. À ń sọ pé ìdàgbàsókè tí ọ̀làjú ti mú wọnú àṣà àti ìṣe ìmúra.
Ìmúra, ìmúra ní ilẹ̀ Yorùbá tá a wà yìí.
Tiwa-tiwa. Yorùbá.
Bóyá kí n tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ọwọ́ ọ̀rẹ́ mi pé kí tiẹ̀ ni à ń pè ní ìmúra ní ilẹ̀ Yorùbá?
Ní ilẹ̀ Yorùbá. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ìmúra ní ilẹ̀ Yorùbá, kò sí bá ṣe fẹ́ yọ ọ̀rọ̀ ọmọlúwàbí kúrò ńbẹ̀. Ìmúra jẹ́ ọ̀nà kan gbòógì tá a fi máa dá ọmọlúwàbí mọ̀ láwùjọ. Ìmúra wà lára àwọn nǹkan tí àwọn bàbá wa àti yèyé wa fi máa ń tọ́ka sí pé ọmọ yìí ọmọlúwàbí ni.
Ọmọ dáadáa ni.
Ó ní ọmọkùnrin kan tó fẹ́ wá fẹ́ ọmọ kan ní ilé àwọn ẹbí wa kan. Nígbà tó wá di ọjọ́ mọ̀ mí mọ̀ ọ́, bàbá ìyàwó wá ń sọ fún àwọn fámílì ọkọ, torí bàbá ọkọ, ìyá ọkọ, Krìstẹ́nì gidi ni wọ́n. Bàbá yẹn wá ní abájọ kò tiẹ̀ jọ òun lójú. Torí ọmọ yìí tó fẹ́ wá fẹ́ ọmọ òun obìnrin yìí kò múra burúkú wálé àwọn rí.
Kábíyèsí.
Pé tó bá máa wọ ti aláṣọ English, á wọ ṣẹ́ẹ̀tì, ṣòkòtò ẹ̀, á tuck in, á lo bẹ́líìtì sí gbágbágbá.
Yóò bá English yóò wọ dájú.
Tó bá dẹ̀ máa wọ ti Yorùbá wa, á wọ complete gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Tí yóò bá wa.
Ìyẹn gan lásán kọ́kọ́ fún ní máàkì tó yọrantí pé á ilé tó dáa
Fún ní pass mark. Lọmọ ilé ti jáde wá.
So ìmúra wà lára nǹkan tí wọ́n fi ń mọ ọmọlúwàbí nílẹ̀ Yorùbá.
Nítorí tí a bá máa sọ̀rọ̀ nípa nǹkan, ó di dandan ká kọ́kọ́ tí ẹ̀ mọ̀ ohun tí ìmúra jẹ́.
Bẹ́ẹ̀ni. Tó dá lé lórí.
Gbogbo ohun tí èkejì mi ń gbìyànjú láti sọ fún wa náà ni pé ìmúra ó jẹ́ ohun tí à ń wọ̀ sára wa jáde, tí a fi ń bojú mu, tí àwọn èèyàn fi lè tọ́ka sí wa gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Bẹ́ẹ̀ni, tó fún yàn.
Wọ́n ní aṣọ mòró, aṣọ lẹ́ró, aṣọ mọ́wọ́ yí, aṣọ lẹ́wọ̀ yẹn, aṣọ mòró, aṣọ lẹ́ró.
Èyí
Ìmúra ní ilẹ̀ tá wà yìí, ó ní ṣe pẹ̀lú ohun tí a wọ̀ sọ́rùn wa, tá a wọ̀ jáde, tá a wọ̀ nínú ilé, tá a wọ̀ ṣènáwó, tá a wọ̀ ṣẹ́gbá.
Ah, ìnáwó tó sọ yẹn, ò wá àǹkárá ò jẹ́sẹ̀ mú.
Ó jẹ́sẹ̀ mú ni.
Ṣé o mọ̀ pé Gbogbo ẹ̀ kàn ṣe all of a sudden. Ayé dẹ̀ yí bírí, ó dẹ̀ yí sí uniform pa fẹ́ ṣe party.
A bẹ̀rẹ̀ sí ní máa ṣọ, a tún máa sọ̀rọ̀ nípa ìyẹn náà tí àwọn àsìkò tó bá gbà wá láàyè díẹ̀díẹ̀. Kejì mi, tá bá ń sọ̀rọ̀ ìmúra nílẹ̀ Yorùbá ní ayé àtijọ́, kí ni ẹ̀yin rí sí ìmúra wọn?
Ìmúra àwọn bàbá wa, màmá wa, ìwọ náà kúkú mọ̀. Ìjọba iṣẹ́ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ká gbá research, ká tọ̀ àwọn àgbà lọ, iṣẹ́ wa ni, àjọ wa lẹ́nu ẹ̀ ní. Ká kọ́ dúpẹ́ pé ọ̀làjú tó dé lábẹ́ bó tilẹ̀ wù kó tún wá rí, kò fi bẹ́ẹ̀ fọwọ́ pa ìmúra wa rẹ́ pátápátá.
ìmúra Àṣà wọn.
À mẹ́nu débẹ̀. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, ká rántí pé àwọn ìyá wa, bí irú èmi àti ẹ̀yin sìn, irú ìmúra tá a mú yìí ń kọ́ làwọn ìyá wa mú.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ìró àti bùbá ni.
Ọ̀làjú tí ń bá ti wa yìí díẹ̀díẹ̀.
Gbogbo ẹ̀ náà dẹ̀ la máa yan nànà. Àwọn ìyá wa, ìró àti bùbá. Ó dẹ̀ ní bí àwọn ìyàwó ilé àtàwọn sisi olómidan wọ́n ṣe ń wọ̀.
Bí wọ́n ṣe lè wọ̀.
Tó bá rántí, àwọn ìyá wa, wọ́n máa wọ bùbá, wọ́n máa débí, ìró wọn máa kanlẹ̀.
Ó máa kanlẹ̀ ni.
Ó máa ń yà mí lẹ́nu báwo.
Nítorí àwọn ti jẹ́ adélébọ̀.
Ẹhẹ́n, mo máa wò pé báwo
Wọ́n jẹ́ ọ̀yànú gbá.
Pé báwo làwọn ìyá yìí ṣe máa ń wọṣọ yìí tí kò ní kọ́ wọn lẹ́sẹ̀, wọ́n á dẹ̀ róró yẹn, á dúró gírí.
A ṣe rẹ́múrẹ́mú.
Ọ̀làjú ló wá dé.
Kò sì ní tú.
Kò ní tú. Ọ̀làjú ló wá dé, là ń so bẹ́líìtì mọ́ lẹ́yìn.
Mọ́ ìró lẹ́yìn.
Là ń ta torí pé àmọ́ ṣe ni o.
Àmọ́ró.
Àmọ́ró, òun ló fi fà tá a fi ń join ní bẹ́líìtì mọ́, tá a fi ń so.
Mọ́ tiwa lẹ́yìn.
Táwọn ìyá yẹn bá sì ró ìró dè ní bọ́dẹ̀ ṣe máa, bọ́ ṣe máa ro lọ sóko nìyẹn.
Wọ́n rò ní,
Àwọn aládélébọ̀ ń gbà yẹn.
Wọ́n á tún ru ẹrù.
Wọ́n á tún ru ẹrù lé lórí.
Wọ́n á fi ọwọ́ méjèèjì dì í mú o.
Dì í mú, kò sì ní jábọ́.
Ìró ò sì ní jábọ́ o.
Àwọn sisí náà máa ń sábà wọ ó lè kú.
Ayọ̀gbénu, torí tó bá tiẹ̀ rí àwọn sisí ayé òde òní, tán bá ní à, ìró àti bùbá ni wọ́n ní à, mo fẹ́ look smart ni, mi fẹ́ kí nǹkan kan disturb mi ni, mi fẹ́ àwọn máa pa àà, a ti wá ń wọ ìró àti bùbá, ló ṣe wá ń di n tó ń disturb yín, n tí ò ní jẹ́ ẹ rìn. Mo ní kí ọ̀rọ̀ rẹ lẹ́sẹ̀ ni o, wípé àwọn ìyá wa láyé ìgbà yẹn, wọ́n á ru ẹrù sórí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Títí máìlì 2, máìlì 3.
Wọ́n á fi lọ́ta lórí ọlọ.
Wọ́n á fi lọ
Wọ́n á fi lọ sódò, wọ́n á fi pọnmi.
Wọ́n á sì gbé ọwọ́ méjèèjì sí, wọ́n á fi mú, Wọ́n á fi mú igbá dání.
kò sí. Kò dẹ̀ ní tú. Ó mọ, ó ti mọ́ra ni, ó ti wà bẹ́ẹ̀. Bọ́dẹ̀ báwọn sisí ìgbà yẹn náà bọ́ ṣe máa ń wọ ó lè kú yẹn nígbà yẹn náà nìyẹn tí ò ní tú.
Wọ́n rò tí wọn pé mò ń wọ́ ọkọ o, mò ń wọ́ ọkọ o.
Ọlá,
Wọ́n rò bẹ́ńbẹ́.
Ṣé o mọ̀ pé ó ti pẹ́ tó ge ṣíṣe ti wà?
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá ṣe é ṣe kó jẹ́ pé àwọn àwòrán ń lọ lórí tẹlifíṣàn báyìí, ẹ máa rí àwọn oríṣiríṣi ìmúra ìyá wa.
Ìmúra ìyá wa.
Nínú tá bá máa lọ sí patí pẹ̀lú ó lè kú yẹn, ó mú àwọn bàtà búgíbugì.
Ìyẹn tàwọn ọmọge.
Tàwọn ọmọge.
Láyé ìgbà yẹn.
Láyé ìgbà yẹn, bàtà yẹn ò ga tó yìí.
A tiẹ̀ wá ń sọ tàwọn ìyá, à ń sọ tìyá, à ń sọ tàwọn ọmọge, àti mẹ́nu kúrò ní tàwọn ọkùnrin pàápàá.
Àwọn ọkùnrin náà ní. Ní ọdún kan, mo ní àǹfààní láti gbàlejò bàbá wa kan. Bàbá yẹn máa pé 80 ọdún lọ́dún yìí.
80 years.
Ẹ̀hẹ́n, ó pẹ̀lú research tí mo ṣe tí mo fi mọ̀. Àwọn náà jẹ́ kí n mọ̀ pé aṣọ wà fáwọn ọlọ́kùnrin tó ti láya ńlé, olóbìnrin tí ò tíì ní.
Tí ò tíì láya.
Báwọn àwọn ọkùnrin náà ní, bẹ́ẹ̀ àwọn àpọ́n.
Àpọ́n tí ó láya, ẹ wá ṣẹgbẹ́ wa. Gẹ́gẹ́ gẹ́gẹ́. Àwọn bàbá wa máa, ẹ̀rí tí wọ́n mọ̀ fi ọwọ́ fẹ́ ojú ọtí wọn.
Ó ga.
Àpọ́n tí ó láya, ẹ wá ṣẹgbẹ́ wa, ẹgbẹ́ wa
Níbi tó ti ń tayò.
Ó ga jù.
So ní ayé ìgbà ó wà bẹ́ẹ̀. Tá a bá jẹ́ pé àwọn bàbá wa tó ti dàgbà dáadáa, ó ní àǹfààní láti máa Wọ́n máa mọ
wò wá. Wọ́n á máa tọ́ka sí nǹkan tá à ń sọ pé bẹ́ẹ̀ ni.
kódà, Títí débi fìlà ni wọ́n fi máa ń dá àpọ́n tí ò tí ì láya mọ̀. Wọ́n á ní ó níbi tó yẹ kí fìlà máa kọjú sí fún baálé ilé, ó yẹ kí fìlà níbi tó máa kọjú sí
fún àpọ́n.
Gbogbo ẹ̀ náà ló wà.
Ìyún náà làwọn ọmọge ó máa wò tí wọ́n máa sọ pé, "À, lágbájá kò tí ì lọ́kọ o, à kò tí ì láya o, èmi ní mọ̀ síjú sí o."
Wọ́n máa fi pàdé sábẹ́ igi òróǹbó.
Làwọn náà ó rò rò, kò ní dókè, kò ní dé sàlẹ̀.
Ah, àwọn nǹkan tá a sì ń ṣe ń gbà yẹn, táyé fi ń gún.
Kọ́lọ́run jẹ́ káyé ó túbọ̀ gùn jù báyìí lọ.
Jù báyìí lọ.
Gbogbo àwọn social media tó ti ń jẹ́ ká parapọ̀ ń sìn, àwọn àlọ́ àpamọ̀, Àpagbè nínú òṣùpá, nǹkan nǹkan báyẹn, ibẹ̀ ni àwọn connection yẹn ti ń wá.
Àlọ́ àpagbè.
Ká ṣe, ó ní eré kan bí eré Gẹ̀lẹ̀dẹ́ àbí nǹkan nǹkan tán máa ń ṣe lálẹ́ náà, ọkùnrin ó pàdé. You know, bí ká sọ pé a fẹ́ ṣe Spinsters night àbí Bachelor's Eve àbí gbogbo ẹ̀ náà ló wà láyé ìgbà yẹn.
Gbogbo ìgbà.
Digitalization
Ṣebí tí àwọn bàbá wa ń ṣe, òun náà làwa náà ń fi ọ̀làjú sí.
là ń copy ẹ̀, La fi ń upgrade ẹ̀.
Ó, èkejì mi, ẹ jẹ́ a délé agodo náà. Ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ nípa ìmúra ní ilẹ̀ Yorùbá tá a wà yìí. Ọ̀rẹ́ mi, orin wo lo fẹ́ ká rè wò nílé náà ká fi fẹsẹ̀ rajó tó wù ọ́ láti ọkàn rẹ ni o?
Olówó láyé mọ̀ bàbá tèmi dọ̀wọ́ rẹ̀, gbogbo lálá ẹ̀dá.
Ṣé a rí fídíò orin òun
Nítorí owó ni.
Lórí YouTube wa ṣá?
Ó dáa, Ẹ jẹ́ ká lọ wo, ó yẹ ká lè rí, ẹ jẹ́ ká lọ wo Barrister ńgbà yẹn. Fuji garbage.
Ijó kan tí mo tún gbé dòde. Wọ́n ní ọdún wo ládùn láti jó.
Ẹ jẹ́ á lọ jó sí yẹn.
Ó dáa, ọ̀rẹ́ mi ní ká lọ wo bá mi, bàbá àgbà Barrister.
Bẹ́ẹ̀ni, olóògbé.
Fuji Garbage, olóògbé Barrister, ká fi fẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìmúra ní ilẹ̀ Yorùbá tá a mẹ́nu lé. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ la ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin o, gbogbo ẹ̀yin tèmi ńlé, tí ẹ̀ ń gbádùn wa. Ó dá mi lójú pé ẹ̀ ń fi ọkàn bá wa bọ̀. Èmi àti èkejì mi, Ayọ̀gbénú náà la jọ wà lórí ètò lóòrè ní. Tá a sì ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ wa. Eléyìí tí a lọ sí apá ibi ìmúra wa nílẹ̀ Yorùbá ní lọ́kùnrin lóbìnrin.
Lóbìnrin.
Ayọ̀gbénú jẹ̀jẹ̀ kọ́kọ́ bí ẹ ná pé ìmúra nílẹ̀ Yorùbá, báwo ló ṣe yẹ kí ọkùnrin múra tó jẹ́ ó máa wuyì lọ́mọkùnrin?
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe yẹ kí obìnrin múra tó jẹ́ pé á wuyì lọ́mọbìnrin?
Ní ìjọ́ wo, ìjọ́ òní yìí mò ń lọ, mo rí ọmọkùnrin kan. Èmi like kọkùnrin máa múra. Mo rí ọmọkùnrin yẹn, ó wọ bùbá, ó wọ ṣòkòtò. Ah! Ó wá fi fìlà lé.
Káì káì.
Ó máa wuyì o. Mo ní láti ní àwọn uncle, ah! Ẹ máa rẹwà púpọ̀. Ṣé mọ̀, irú ìmúra báyẹn, ìmúra tó máa buyì kún èèyàn.
Wọ bùbá, ẹ wọ ṣòkòtò, kẹ fi fìlà lé.
Tó jẹ́ tiwa-n-tiwa.
Tẹ́ ẹ bá tiẹ̀ lè lo agbádá.
Agbádá.
Gẹ́gẹ́ bí òde ìwòyí pé ọ̀làjú ti dé àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn á sọ pé
Òun ló fà á tó fi tíjọba gan fi sọ pé ní gbogbo ibi iṣẹ́ wa. Ṣé mọ̀ pé àṣà ilẹ̀ òkèèrè la fi ń ṣe ibi iṣẹ́ gbogbo ẹ̀.
La fi ń múra. Ṣẹ́ẹ̀tì àti kóòtù là ń kó sí.
Là ń kó sí. Bá di jíjọ́ Jímọ̀, ká lo tiwa-n-tiwa, káṣà wa ó má ba à parun.
Ká wọ tiwa-n-tiwa. Parun.
Kó má jẹ́ pé gbogbo ìgbà la máa máa lo tòkè ọ̀hún, tòkè ọ̀hún.
Tòkè ọ̀hún.
Ká wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn boys wa nígboro. Tí sagging ti di ìgbà, ìgbà àsìkò yìí.
Iṣẹ́ àwọ̀. Ságì ságì ni.
Wọ́n sì ní ẹlẹ́wọ̀n sì ló ń ságì ní lókè lọ́hùn.
Ìwà tí ò dáa ni. Lókè lọ́hùn.
Ìyẹn nìyẹn. Fún àwa obìnrin náà, àwọn ìyá wa ò fi kọ́ wa ká máa gbogbo àṣírí tó jẹ́ tiwa private. Àwọn bàbá wa àti màmá wa wọ́n ò fi kọ́ wa pé ká máa ṣílẹ̀ o.
Ká máa ṣílẹ̀. A ti sọ bí àwọn ọkùnrin ṣe kọ́kọ́ múra, kó wọ bùbá, kó wọ ṣòkòtò. Àwọn obìnrin náà ńkọ́, ká tẹ̀ tó lọ sí ibi à ń ṣíra lẹ̀, ká má tó fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ lọ́nà ló ti wá ń bèèrè lọ́wọ́ wa pé báwo wà ní a ṣe ń múra nílẹ̀ Yorùbá.
Tó máa fi dọmọlúàbí mọ̀.
Ọ̀rẹ́ mi sọ pé kí ọkùnrin wọ ṣòkòtò, kó wọ bùbá, kó wọ ṣòkòtò. Kí obìnrin náà kó wọ bùbá, kó mú ìró tó ṣe sánsan.
Ìyẹn la bá lọ́wọ́ àwọn ìyá wa.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n máa ró tó máa ṣe sánsan báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á wá mú gèlè àsìkò.
Wọ́n á ta sí i.
Hey, ó yá, a ní ẹ wo gèlè gẹ́ngẹ́.
Lórí àjígbọ́tọkọ.
Àwọn ìyá wa ó ta gèlè ń sí. Tó bá sì jẹ́ ti àwọn ọlọ́mọge ni, tó bá mú bùbá wọn tí wọ́n wọ̀ tó ṣe sán, tí wọ́n mú ìró tí wọ́n ró, wọ́n lè jẹ́ irun wọn bíi ti afro báyìí náà ni wọ́n ṣe ṣe.
Tí wọ́n ró lé. Bẹ́ẹ̀ ni, Ah, ó padà ká padà sí old school.
Ah, bẹ́ẹ̀ ni, ní ayé ìgbà yẹn lọ́dọ̀ àwọn ìyá wa, Wọ́n múrun ní ó ṣe gágágá báyìí.
Party dẹ̀ ń wà ńgbà yẹn náà o gidi gan.
Àáà.
Gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀ o.
A ní gbogbo ohun tí à ń ṣe ń sìn, ọwọ́ àwọn ìyá wa àti àwọn bàbá wa.
Bó ti rí nígbà ayé Núwà, ó ń bẹ nísìnyí o. Bó ṣe rí, bó ṣe rí nìyẹn.
Ó ń bẹ ni, bẹ́ẹ̀ ni, ó ti wà látètè kọ́ṣe. Ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí.
So àwa ní ká máa bẹ́ẹ̀ ni tí máa rí láé àti láéláé.
Ibi tí mo wá fẹ́ mú ẹnu lọ nípa ọ̀rọ̀ ìmúra tí à ń sọ yìí pé àwọn ọ̀nà wo ló ń gbà mú ìdàgbàsókè bá ilẹ̀ ta wà yìí? Àwọn ọ̀nà wo ló ń gbà pa lára?
Bẹ́ẹ̀ ni.
Tí pa lára yẹn, òun ni aṣọ ìwọ̀kuwọ̀ tó fẹ́ mẹ́nu lé lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bóyá ká sọ̀rọ̀ díẹ̀ nípa aṣọ tá a ṣe ń wọ ìwọ̀kuwọ̀, àwọn ọmọ òde ìwò yìí.
Eh, eh, tí, ìpalára yẹn, ó ká dúpẹ́ fọ́lọ́run pé bá tiẹ̀ ṣe ń bá wọn sọ, wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Torí ìwọ̀kuwọ̀ yẹn kò wá dá lórí pé a ò wọ aṣọ ilẹ̀ wa mọ́ o. Kódà nínú aṣọ ilẹ̀ wa gan, wọ́n fi ń dára oríṣìíríṣìí.
Àáà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yàn ẹlòmíì yóò rán àǹkárá, yóò sì gbogbo gbá yálẹ̀ báyìí ni. Àáà.
Ẹ̀hẹ́n.
Ẹlòmíì gan yóò wọrú kàmpálà tí mo wọ̀ yìí. Àáà, kò ní dókè.
Kò ní tó délẹ̀, ẹ̀hẹ́n.
Irú eléyìí tí èmi wọ̀ tí mo sì tún wọ tìsàlẹ̀ sí yìí. Bẹ́ẹ̀ lẹ́lòmíì ó ṣe wọ̀ jẹ́jẹ́ ní ó wá sí gbogbo ohun tí Elédùmarè dá sí wọn lára.
Kò ní sí bẹ́ẹ̀, bó ṣe máa wọ̀ jáde nìyẹn. Ẹ̀hẹ́n. All in the name pé a ṣe bá aṣọ ilẹ̀ wa ni mo wọ̀, ń tà ń sọ kọ́ nìyẹn.
Àtúnṣoge.
Pé ká múra dáadáa kó wuyì, kó lè tọ́ka sí pé ọmọlúàbí, kó má máa lọ lójú títì ká máa ní à kí wá ló kó sí.
Hmm, hmm, hmm,
Àwọn ọmọ Íbò kan sì pọ̀ nígboro Èkó yìí pàápàá jùlọ.
mhm.
Wọ́n bá ẹ fi igi gbé sókè ni, lọ́wọ́ kan lọ́wọ́ kan.
Wọ́n gbé sókè ni. Wọ́n pè, wọ́n pè
So lára àwọn
ṣé wetin you dey sell? Tó ń polówó, kí ni tó ń tà?
lára àwọn jàǹbá tó ń ṣe nìyẹn.
Tó ń ṣe àti ìpalára tí
Ìpalára tó ń ṣe nìyẹn.
ìmúra nílẹ̀ ta wà àti agbègbè ta wà yìí tó ń ṣe fún wa.
Bẹ́ẹ̀ ni fún wa.
Ẹni tí ọmọ Íbò bá fi igi gbé sókè, ṣèbí ẹnu kí wọ́n rè fàṣẹ ni, wọ́n lè bá ní àjọṣepọ̀ ní pẹ̀lú ipá.
Ló bá tán, ló bá tán, iṣẹ́ bá parí. Múṣẹ́ yá ni.
Mo ṣẹ̀ ya ni.
Múṣẹ́ yá ni, ìyẹn ó pọ̀.
Nígbà tí èmi tí è wà ní kékeré, Ayọ̀gbénu, bàbá mi máa sọ pé òun ò tí è fẹ́ràn kí ọmọbìnrin kó máa wọ kaba. Ọmọbìnrin tí ó ṣẹ̀ṣẹ̀ ń bàlágà bọ̀ kó máa wá lọ sí ibi ojú ọlọ́mọ òtó.
Lága.
Wọ́n á sọ pé kó wọ aṣọ tó kára mọ́ nítorí bàbá mi jẹ́, ní ìgbà ayé wọn, kọ́lọ́run ó fi ọ̀run kẹ́ wọn.
Tó bo gbogbo ara. Àmì pẹ̀lú ọ̀rẹ́ mi.
Wọ́n jẹ́ olùkọ́ àgbà ní ilé ìwé. Tán sì ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ẹ mọ̀ àwọn ilé ìwé ayé ìgbà yẹn, àwọn kaba tí wọ́n máa ń wọ̀ bóyá aṣọ ilé ìwé wọn, kaba tí ò dórúkún báyìí ni. Ni wọ́n bá ní àwọn tá ń wí yìí, wọ́n ti lọ dènà dé ọmọbìnrin yìí. Láti ọ̀kan, igi oníkọ̀ọ́ ni wọ́n fi ré kaba sókè.
Wọ́n fi ré sókè.
Lélè tó jẹ́ pé kí ọmọbìnrin tó lè pariwo, ká tó lè rí ẹni tó máa wá rán lọ́wọ́, wọ́n ti ṣe gbogbo ohun tí wọ́n máa ṣe.
Ṣẹ̀ṣẹ̀ tán.
Wọ́n á ní pé ká ní pé irú ọmọbìnrin yìí wọ aṣọ tó ní, tó bora, ó ṣe é ṣe kó sì dúra díẹ̀ torí àwọn èèyàn pàpà dé, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́.
Pé boró mọ́
Bóyá ibi tó bá ti ń dúra tó sì lè rárá dù kán tẹ̀ tó sọ pé wọ́n fẹ́ fa eléyìí sísàlẹ̀, wọ́n fẹ́ ṣe eléyìí, àwọn èèyàn á dé, wọ́n á lè rán lọ́wọ́. Ó ní bàbá tèmi gan wọ́n fi máa ń ṣe atótónu fún àwọn ọmọbìnrin láyé ìgbà yẹn pé ẹ wọ aṣọ tó bora o, ẹ ṣe gbá o, ẹ ṣàwo o, ẹ ṣe kòkò, ẹ ṣe sásùn.
káàkiri káàkiri. Ìyẹn nìkan tí ẹ wá kọ́.
Hmm.
Yàtọ̀ sí yẹn, tí aṣọ ò bá bo ara tán fún obìnrin, gbogbo ẹ̀yà ara obìnrin ló máa ń ṣe wá, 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 wá.
Hmm. Hmm. Ẹ́.
Ọkùnrin mi, ohun obìnrin. Wà á rọ́kùnrin mi tó máa sọ pé mo nífẹ̀ẹ́ ọmọ yẹn nítorí ohun ẹ̀.
Hmm.
Kò tí nǹkan tó fi fà á táwọn ẹlẹ́sìn kankan àti Mùsùlùmí àti Krìstẹ́nì tí wọ́n ṣe kí ń da ìjókòó pọ̀ ní ilé ìjọsìn.
Hmm. Hmm. Nínú ilé ìjọsìn.
Torí ohun obìnrin mi á ṣe wá.
Ohun lásán àbí ká obìnrin mi fara ọkùnrin mi ò lè fara kan obìnrin mi.
Ẹ̀hẹ́n. Tó tí aṣọ ò bá wá délẹ̀ tí fúkẹ́, so bóyá ó ṣíra lẹ̀, ibìkan ni wọ́n rí lásán.
Tára ẹ ò ní gbé fúkẹ́. Hmm. Hmm.
Ó lọ, ọwọ́ tó bá dilẹ̀, òun ni rorẹ́ ló ń so.
Hmm.
So yàtọ̀ sí pé bóyá wọ́n ti ẹ̀ wá fẹ́, wọ́n gbìmọ̀ pé dandan a gbọdọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni. Hmm.
Ẹlòmíì lè máa ní ọkàn àti ṣùgbọ́n nígbà, ọmọ ló ń lọ yìí, bíbà yìí ló ṣílẹ̀ yìí, bíbà yìí ló ṣe èrò burúkú yẹn, ó lè wà.
Èròǹgbà yẹn. Hmm. A wọlé. Hmm.
So ká gbìyànjú àwa ọlọ́mọge ká máa wọ aṣọ tó máa bo ara.
Hmm. Ká máa wọ aṣọ tó máa balẹ̀ gbogbo atótónu wa.
Kò bá jẹ́ ṣòkòtò la fẹ́ wọ̀ náà ni kó bo ara.
Hmm.
Kò bá jẹ́ tọ́pù ní tiwantiwa ni kó.
Ó bo ara. Òun ni kókó bẹ́ẹ̀.
Ibi ìmúra yìí tí à ń sọ̀rọ̀ yìí, nítorí àsìkò wa ń sáré, òun náà ni a ti rí ti àwọn onínáwó.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ ṣe ìnáwó, a mú aṣọ ẹbí.
Ṣàbọ̀jọ́ ọ̀rẹ́ onínáwó, ìyẹn ti ẹ̀ dá.
A máa ṣọ ẹbí, a máa ṣọ ará.
Àwọn èèyàn make ẹ̀ gan nínú ẹ o. Ah.
Eléyìí tó túmọ̀ sí pé ó ti irú pé ara mímú yìí, ó tún ti mú ìdàgbàsókè bá ilẹ̀ wa.
Bá ilẹ̀ wa, bá àṣà wa, bá ètò ọrọ̀ ajé wa lọ́pọ̀lọpọ̀.
Ṣé a wò ó?
Ah, tí àwọn ẹlòmíì ò mọ̀ pé tá bá fẹ́ ṣe ìnáwó ń sìn, wọ́n lè lọ bá aláǹkárá kan. Wọ́n ní èrò bóyá èrò bí over 1,000.
1,000.
Wọ́n á dẹ̀ máa àǹkárá yẹn lọ ṣúà.
Èèyàn one thousand.
Ṣúà bẹ́ẹ̀. Wọ́n á wá sọ pé àǹkárá tá a mú yìí o, company tó bá wa print ẹ̀ jáde o, ẹ má tà fẹ́ni kankan o. Lẹ́yìn oṣù kan tá a bá ti parí ìnáwó wa ní kí ẹ ṣẹ̀ṣẹ̀ máa ta o.
Bẹ̀rẹ̀ sí ní tà.
Ó wá jẹ́ kí àwọn olówó kan máa rí ìṣòwò ṣe.
Bẹ́ẹ̀ni, Wọ́n á ṣòwò ṣe.
Àwọn olówó aṣọ nìyẹn o. Kò tí ì wá mọ́ àwọn oníṣòwò Tailor.
Àwọn tailor. Àwọn aránṣọ.
Kò wá sọ́mọ kankan tó kàwé tán, tó kọ́ṣẹ́ tailor tó máa lóhùn ò rí iṣẹ́ ṣe.
Òun ò ní ríṣẹ́ ṣe.
Kò sí.
Nípa ara mímú yìí náà ni.
Nípa ọ̀làjú wá jẹ́ kí àwọn ránṣọránṣọ amúnidára kí wọ́n wá máa fi dára oríṣiríṣi lára ẹlẹ́mì àti ẹ̀wọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Èyí tó wọ̀ yìí báyìí sí.
Tilẹ̀ wa ni.
Tilẹ̀ wa ni.
Ọ̀làjú tí
Orí, wọ́n tún fi kíní sí ní ọrùn.
Wọ́n ṣe yìnrìn yìnrìn sí bí ó ṣe ń ṣe yìnrìn yìnrìn ní ọ̀dọ̀ tiẹ̀ náà.
Wọ́n tún ṣe ní Pé mo ti sọ tiẹ̀ kí wọ́n. Ó dẹ̀ ṣe kíni, ó dẹ̀ wọ́ lórí pant, lórí trouser,
Lórí ṣòkòtò.
Tó, ó dẹ̀ ìmúra ọmọlúwàbí ni.
Bẹ́ẹ̀ni. Nítorí àṣírà lẹ̀.
Nítòótọ́ o, ó wọ ṣòkòtò sísàlẹ̀ o, ṣùgbọ́n ìmúra ọmọlúwàbí pẹ̀lú aṣọ àṣà wa tìgbàlódé lọ́nà ìgbàlódé tiwa.
Tìgbàlódé. A rán aṣọ tilẹ̀ wa lọ́nà ìgbàlódé.
Lọ́nà tìgbàlódé. Tọ̀dọ̀ mi yìí náà ń sìn. Léèsì.
Léèsì.
Àti àǹkárá.
Ẹ̀hẹn. A fi yìnrìn yìnrìn sí.
A fi yìnrìn yìnrìn sí i. A sì ń rí ọwọ́ ti Nígbàlódé.
A sì tún rán nígbàlódé. Torí kò sí tó ń jẹ́ kaba láyé àwọn bàbá wa.
Kò sí o, láyé nígbà yẹn.
Kán róró ni.
Àwọn kaba yẹn Western culture ni o.
Bẹ́ẹ̀ni.
Nígbà táwọn missionaries tí wọ́n ń dé, òun ni inú àwọn yẹn fi ń wọlé o.
Tó ń dé. Kò tí ẹ̀ tún wá lajú sí wọn gan pé kí wọ́n máa fi Kampala rán.
Ní rárá rárá, kò sí gbogbo ìgbà yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ ń dé gidigidi gan sí ni.
Tí wọ́n bá ti wọ gbáríyẹ̀ tí àwọn tí òkè òkun kó wá fún wọn, tán fi kó wa lẹ́rú, ó ti tán.
Ẹ o. Bẹ́ẹ̀ni. Ìdàgbàsókè yẹn wá tún wá ràn wá lọ́wọ́ títí dé bí aṣọ òkè. Ṣé o mọ̀ pé àwọn oníyàwó ń sìn, wọ́n ń fi aṣọ òkè, wọ́n fi rán wedding gown.
Wọ́n fi ń rán èyí tí wọ́n ń wọ̀ lọlé àná.
Lẹ́ àná.
Èyí tí wọ́n ń wọ̀ wá mú ìyàwó, wọ́n á fi rán kaba.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n á fi aṣọ òkè rán kaba. Wọ́n á fi aṣọ òkè rán skirt and blouse.
Wọ́n tún wá fi ń rán white gown ti Western culture pé à ń lọ sí church yẹn. Wọ́n máa mú aṣọ òkè funfun. Wọ́n á fi rán bridal gown. Èyí tá a fi máa lo material ti olóyìnbó yẹn, wọ́n á lo aṣọ òkè tiwantiwa gangan.
Tàwọn òyìnbó. Wọ́n á tún fi aṣọ òkè rán.
Wọ́n á tún fi rán èyí tí ìyàwó máa wọ̀ lọ sí church.
Lọ sí ṣọ́ọ̀ṣì.
Ṣé rí pé ìdàgbàsókè yẹn ó ní agbára.
Ó ti bá,
Ó wá bá débi pé kò sí òde ìyàwó. Pàápàá wá jẹ́ kí traditional engagement kó wá wà, kó fẹjú. Torí ẹ lè rí bàbá ìyàwó ń sìn tí ò bá lo agbádá nìkan, tí ò bá lo complete, á lò lókè, á wọ bùbá sísàlẹ̀, á dé fìlà sí.
Bẹ́ẹ̀ni. Á dé fìlà sí. Wọ́n á wọ̀, á pé.
Ìyá ìyàwó, Ẹlòmíì á wọ̀ pé, àwọn míì lè sọ pé, "Ah, ó wúwo, mi fẹ́ wọ̀ pé." Kò sí ní bẹ́ẹ̀ ṣe fẹ́ wọ aṣọ òkè tì lóde ìgbéyàwó.
Lóde ìgbéyàwó.
Bẹ́ẹ̀ náà ni ìyàwó tá ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́.
Lóde òní.
Ẹ wá wò ó kí bàbá ọkọ, bàbá ìyàwó, ìyàwó tá fẹ́ fẹ́ àtọkọ, kí gbogbo wọn wá parapọ̀ kan lọ sọ́dọ̀ èèyàn tó ń wọ aṣọ òkè kan pé àwọn fẹ́ ṣiṣẹ́ yẹn lọ́dọ̀.
Ọjà àti tajà ti dé.
Ìdàgbàsókè ńlá ló ti dé bá.
Àti tajà ó ti dé. Eléyìí tó túmọ̀ sí pé ara mímú ó ti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ilẹ̀ wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà.
Bẹ́ẹ̀ni. Lọ́pọ̀lọpọ̀.
Lélè tí a ti fi ẹnu bà lárẹ̀ lárẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ti sọ̀rọ̀ nípa ti àwọn onínáwó, a ti sọ̀rọ̀ nípa ti ọ̀làjú tó ti wọlé, a ti sọ̀rọ̀ nípa ti oge,
Àwọn tí ọlọ́ge, àwọn tó ń máa ń kàrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn tó nínáwó nìyẹn. A ti sọ̀rọ̀ nípa bó ṣe mú iṣẹ́ wá fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni. Ah, àti ẹ̀ sọ́tán.
A lè sọ tán.
Ẹ mọ̀ pé àwọn oníbàtà gan wọ́n ń fi aṣọ ṣe bàtà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń faṣọ ṣe bàtà.
Industry kan nìyẹn.
Wọ́n ń faṣọ ṣe, wọ́n fi àǹkárá ṣe bàtà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi aṣọ tá ń wọ̀ sára, wọ́n fi ń ṣe àpamọ́wọ́, Báàgì.
Pọ́ọ̀sì, báàgì. Wọ́n fi ṣe bẹ́líìtì.
Wọ́n fi ṣe oríṣi
Ìdàgbàsókè ti dé bá Gidigidi gan ni.
oríṣiríṣi nǹkan. Èyí tí a ti ẹ̀ ń sọ yìí ni ẹnìkan sì ń sọ sí pé wọ́n fi gèlè sẹ́gò àwọn ìyá wa, wọ́n fi rán báàgì ńlá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, báàgì ńlá.
Àpò.
Sẹ́gò yẹn.
Tá a lè rí kó nǹkan sí.
Sẹ́gò yẹn Sẹ́gò dé ní ó dé bá damask àrán ni o. Ó dé bá damask ni o.
Gbogbo àwọn damask tá a ti kó sílé, wọ́n fi ń rán àwọn àpò.
Gbogbo àwọn Wọ́n máa fi tó dẹ̀ máa yí dáadáa. Ah, damask yẹn máa ń fáyín o. Ó dẹ̀ sì wà lọ́jà.
Ó sì wà, ó sì
Tá a bá wọ ọdún, àwọn ọdún tí tó máa ṣe níjẹ̀bú yẹn. Kí lorúkọ ọdún yẹn o?
Èwo Ojúde ọba.
Ojúde ọba. Kò sí aṣọ.
Ọdún pọ̀ nílùú Ìjẹ̀bú.
Ah, kò sáṣọ ìgbàlódé kan tẹ́ máa rí ńbẹ̀.
Tẹ́ ẹ̀ ní rí.
Aṣọ tiwantiwa náà máa fi dára, náà máa mú un lọ.
Àwọn oní damask á wọ̀, àwọn olófì á wọ̀, àwọn aláǹkárá á wọ̀, àwọn oní kàǹpálà á wọ̀, àwọn onítẹ̀rù á wọ̀, àwọn onísányán á wọ̀.
Bó jẹ́ Ah, ah, àní kẹ́lómi máa rọjà tà láti ìbẹ̀rẹ̀ ọdún tó bá di ìgbà ojúde ọba.
Àsìkò ìgbà yẹn wọ́n á tajà.
Kódà ẹlòmíì gan lè má meet up demand.
Ṣe ríṣẹ́ ẹ, ó túmọ̀ sí pé ara mímú nílẹ̀ tá wà yìí, ó ní ipa ribiribi tó ń kó nínú ètò ọrọ̀ ajé ilẹ̀ wa. Ó sì ti mú ìdàgbàsókè tó pọ̀ bá ọrọ̀ ajé ilẹ̀ wa. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tí èmi àti èkejì mi fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò ńkọ́ kò bá wa ṣe ọ̀rẹ́. Ó dá mi lójú pé ẹ̀yin náà àti rán yín létí àwọn nǹkan kan. Ẹ sì ti rí ẹyọ kan tàbí méjì náà mú dání nínú gbogbo àtótónu tá a ti ń ṣe látàárọ̀. Èkejì mi wà bá ń dágbére fún àwọn ará ilé pé a ti ń fi eléyìí ṣe yìí lọ.
Ká máa fèyí ṣe lọ lónìí, a tún ń padà bọ̀, a ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ a sì máa bẹ̀nà wò.
ọ̀bẹ ní Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni o, àtẹlẹ.
Ẹni tó bá ní kémi àtẹ̀yìn, èmi àtiwọ́ ká má dé.
Òun làwa ò ní dé bá.
La ò ní dé bá.
Bẹ́ẹ̀ ni.
Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́ Ayọ̀ ń bínú káfíńrì àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ ó gbogbo ẹ̀yin tèmi lé mo ti ń sọ, èmi pàápàá ò tí ì parúkọ dà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Gbogbo bí tẹ̀ lè pè wá sí, tẹ̀ lè tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí, tí tèmi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá, @KaftanTV Yorùbá. Tó bá jẹ́ ti èkejì mi, Ayọ̀gbénú
@Ayọ̀ngbénú_alága.
Alága, Ayọ̀gbénú_alága. Òun náà ni ó ti fi ẹnu ara rẹ̀, wọ́n ní ẹnu oníkan báyìí náà tí ń gbọ́ kàn. Ẹ̀hẹn, ló ti fi ẹnu ara rẹ̀ sọ fún wa yìí. Gbogbo bí tẹ̀lé ti pàdé wa náà láti sọ fún yín. Ẹ sì má jẹ́ á gbàgbé pé àṣà àti ìṣe wa kì í ṣe nǹkan tó yẹ kó parun láwùjọ. Gbogbo àtótónu tá a mú sẹ́nu léni náà nìyẹn. Ire àtayọ̀ ní ká tó fi pàdé yín nígbà míì tá a bá tún máa wá. Ká sọ wípé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan